Akọni lójoojúmọ́ o. Sára tó sọ ìwádìí ọmọ fún un láàfin. Wọ́n kí agbára ní àwíkọ́ owó ẹ̀rọ ọ̀rọ̀ làkú ọmọ sáré ní òkè. Bàbá mi olúwa ìlú olúwa ìlú ẹ̀dá máa ń sẹ́ o. Bàbá kún àbọ̀bà sí o, àyà màrúùrù tó kárí ayé ẹ̀kú ní ààfin. Ọmọ Yorùbá ẹ̀yà rẹ̀ o, ẹ̀yà rẹ̀. Ilé lábọ̀ sí ọgbà ẹ̀dá ẹ̀yà rẹ̀. Kọ́nílé máa ní bàbá ní fún àlejò òwe ìjọjọ́ lọ́nà ẹ̀yà rẹ̀. Ẹ̀yà rẹ̀ o.
Ojú ọ̀rọ̀ ló wọ́n ṣàyọ̀mí ló fi dúró tómi.
Ẹ̀yà rẹ̀ wálé. Àjàgà ilé.
Òṣì bàtà ló wọ́n ṣàyọ̀dò ló fi dúró tódò.
Ilé lábọ̀ sí ọgbà ẹ̀dá ẹ̀yà rẹ̀ wálé.
Àkànbí mo dé pẹ́rẹ́ bí ewé ìyeyè.
Ní ọ̀rọ̀ ẹ̀dá ẹ̀yà rẹ̀ wálé.
Ẹ̀fún kan ò ní mọ́jọ́, èdè kan ò gbọ́dọ̀ dìbà.
Kọ́lùrà rẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀dá ẹ̀yà rẹ̀ wálé.
Ògbójú arọ́ta pìtàn lálé téńté mo lé téńté ní bí oṣù tó làgorogo jánú oko.
Wálé.
Ṣoṣo kí mi ò ṣe kù fìrì gbá lójú ẹni bá dánwò yọ̀wọ̀ ẹ̀wọ̀ ẹ̀jẹ̀.
Wálé. Wọ́n lọ sáyé kọ́ ní pé wọ́n lọ́rọ̀.
À ń pariwo ìrètí, ìrètí, ìrètí.
Lórí ìjọba pa láyé ọjọ́ sí.
Ìrètí sì dé, ẹ̀mí sì pin.
Ó sì wá ní pé bàbá pé bàbá pé bàbá kó ní ìyọ ọba.
Ẹni agbójú ọkùnrin ọ̀jẹ̀ ni àgbà.
Ẹgbẹ́ àgbé àwọn gbé àwọn ní ọkọ̀ mọ́.
Aṣòyà rẹ aṣọ ni wípé aṣòyà rẹ aṣọ ni wípé sẹntimẹ́ta ẹ̀yà mi ni ó wà ń bẹ̀, ẹ̀yà mi ni ó wà ń bẹ̀, nǹkan sì ń bàjẹ́ kọjá kọ̀ǹdẹ́.
Ẹ̀kún lọ́wọ́ lọ. Ẹ̀yìn àwọn gbọ́dọ̀ òkúlẹ̀ ọ̀jẹ̀ ni àgbà.
Gbèsè tí àwọn ìjọba tí ń bẹ́ẹ̀ ní ìsìn ti jẹ, ó ti jù yí táwọn tó wà ń bẹ̀ fún ọdún 16 jẹ kalẹ̀ lọ.
Báyà mi létí ó ọmọ yìí lọ́pẹ̀ yìí láti ṣe ọ̀kan ní.
A sì ń tanra wá jẹ́ ìran mi ní ìran mi ní àwa ní àwa ní kí ni impact àwa ní àwa ní tá à ń pariwo orí burúkú káàkiri gan.
Báwo ni ẹ̀yà kan ìyá níwájú o, àbúrò yìí lọ́pẹ̀ yìí láti ṣe ọ̀kan ní. Gbogbo ẹ̀yà ọ̀rẹ́ mi
Àmọ́ kò jọ mí lójú.
lọ́wùjọ. Gbogbo ẹ̀yà kúrò lẹ́yìn.
Ọ̀pọ̀lọpọ̀ máa jẹ́bẹ̀rí tí ń jákun áyà.
Báwo ni wèrè lábẹ́lẹ̀ orin àgbà bí wọ́n fẹ́ wí?
Gbogbo wa pátá láti ní tìran tí wọ́n bá wà ń bẹ̀, àsìkò tiwa ní táàbù kan látàbù oúnjẹ jẹ.
Tí kò lùgbà ẹni o.
Báwùsá bá wà ń bẹ̀, àwọn ọmọ ṣe ráńkà dédé, àwọn náà sì mọ kówó òlú.
Lọ́jọ́ rántí lọ́wọ́. Wọ́n pàgọ́.
Gbéra yíbo bá wà ń bẹ̀, bí wọ́n bá ti ṣe bíi àlè bàmọ́ sí sọ yẹn mìíràn wèté go. Ńbà ńbà wáyọ̀ wáyọ̀ díẹ̀ díẹ̀, àwọn náà sì máa kówó.
Ọ̀nà lọ́dẹ̀ náà yí ẹ̀kọ́ ní ọ̀pá mi ò lọ.
Bí Yorùbá náà bá ti débẹ̀,
Wọ́n ní nítorí ọba gbé o. Báwo ya
èkan ògbé kan ní bí òwú jàǹgó.
kò rẹ̀ dà wá báwọ̀ sí nínú òwò.
À ń fi gbèsè, à ń fi orí burúkú, à ń fi ẹ̀sìn, a sì fi ń ṣayọ̀ọ́yọ̀.
Òde lóko.
Bàbá wa ṣe tán, à ní dọ́là pàṣẹ ojú owó lẹ̀ wa lọ. Ẹ mọ̀yẹ gbèsè tẹ́ ẹ jà wọ ẹkọ́nọ́mì ibẹ̀ ni.
Ẹ̀jẹ̀ wọ́n ní wọ́n ní ìbàdí àbí tí wọ́n fẹ́ wà lá.
Kí ni wọ́n tá a produce lórílẹ̀‐èdè yìí tá a fi ní jẹ gbèsè?
Yóò ẹ̀ kí adá wálé.
Àwọn wèrè tí bẹ́ẹ̀, kí ni tí wọ́n mú ṣe gan tá a fi ní jẹ gbèsè?
Orí Balẹ̀rẹ̀.
Anybody mọ̀ pè mí for now.
Àwọn ìlú olójú mi tí wọ́n
Orí gbogbo nǹkan sì dàrú bí ẹsẹ̀ tẹ́lọ̀.
wọ́n wá sílé. Kí wọ́n máa fẹ́ lè lọ́rọ̀ lẹ̀ yóò.
Láàrin oṣù 6, gbèsè tá a ti jẹ ó ti lọ bí kíní $82 billion. Ebi ń paráàlú, àsìkò yìí lẹ gbọ́ òbítíbitì owó ẹlẹ́fẹ́ra yacht.
Wọ́n ṣe àwọn ọ̀gá ní Fúlàní ẹ̀.
Ṣé ẹ sì rò pé kò ní wọlé, kò ní rì?
Ìgbọ́ni. A ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ la ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ o.
Very heartless set of people.
Ẹ̀jẹ̀ adarí wálé.
Company, kò sówó tẹ́ ẹ fẹ́ fi build ìlú, kò sówó tẹ́ ẹ fẹ́ fi construct kankan. Owó mọ́tò àwọn senator náà láwọn gba 30 30 million.
Kò tẹ́ wa lọ́rùn rárá. Ikú tí kò ju ẹ̀yìn òwe ńlá nípa fún ìgbóríta tí wọ́n bá pa wá náà.
Àwọn senator wọ́n bá ti wá tí owó kan sí wọn, àwọn náà sì buwọ́ lù ú.
Àgùntàn lórí àwọn òbí. Ewúrẹ́ wa kò lówó ṣe àgùntàn lórí àwọn òbí.
Àkọ́kọ́, Tinubu ò jẹ̀bi wa.
Ẹ̀jẹ̀ rẹ̀ lérò.
Ó sọ ní tóun bá wọlé, ẹ̀ pariwo lẹ́ pariwo ayọ̀ subsidy owó epo. Ìlú tó bá ti yọ owó orí epo, ẹ mọ̀ pé transportation gòkè.
Ìgbà yìí wá sí.
Kò jẹ̀bi wa o.
Wọ́n ti wọ́n rò pé wọ́n gbowó lùlù lọ́wọ́ ẹ̀jẹ̀ rẹ̀ lé.
Ó sọ fún wa pé ẹ bá pariwo jù bẹ́ẹ̀ lọ, màá yọ owó orí epo. Tinubu ò jẹ̀bi wa.
Ọmọ Yorùbá ìlànà.
Àwa ń fi gbèsè jẹ gbèsè. A jẹ China lówó, a jẹ báńkì àgbáyé lówó, a jẹ Germany lówó, a jẹ France lówó. Orí náírà ò lè gòkè.
Bàbá mọ iye ọmọ tó bí ẹ̀dá.
Nítorí àwọn set tẹjọ fẹ́ control economy, ẹ̀ jẹ wọ́n lówó.
Láti gbéra rẹ̀ lórí ìmùlẹ̀ ẹ̀jẹ̀.
Unless you pay your debt and meet up to the standard, that is why your currency will meet up to the standard with them.
Bàbá ẹ̀wà ẹ̀dá mọ̀ ìjà lè ṣe.
Ara wa ni wá, alẹ́ yà wá ni àwa ń dákẹ́, àwọn orí burúkú ṣayọ̀ ọ̀yọ̀.
Ìjà lè ṣe. Ikú tí ń pa àwọn ọmọ yìí lọ́wọ́ ṣe.
Kò sí ẹni tó lè gbé mọ́tò jáde mọ́.
Lára fún wa ìlànà.
Ẹ wá ní ẹ̀yà wa ní ká ṣe sùúrù, ká ṣe sùúrù. Sùúrù ló pa Abíọ́lá.
Ṣọ̀wọ́ gbogbo ìlànà ìjà lè lé o. Adájọ́ yóò sọ pé.
Àwa ṣírò gbèsè tá a jẹ, ó wájú yìí tí wọ́n ti ń jẹ láti 16 years tí wọ́n ti ń ṣèjọba lọ.
Ní olúwo sílẹ̀ ìwọ.
Bàbá wa wí tá a wà lẹ́yìn àwa ló wà ń bẹ̀. Ẹ̀yà wa ni kí gbogbo wa kú kó tó ṣèjọba tán.
Ọjà ìjà lè lé. Ọ̀bẹ̀rẹ̀ tilẹ̀ sákìlẹ̀ ìlànà.
Àwa sọ presidency di sentimental.
Nígbà
Ẹ̀yà wa ló gbọdọ̀ wà ń bẹ̀. Ẹ̀yà Haúsá ló ṣe tán. Ẹ̀yà Yíbò ló yẹ kó wà ń bẹ̀. Ẹ̀yà Tífí. Ṣé wọ́n máa ń fi oyè tí wọ́n fi túlù, ṣé wọ́n fi ṣe sentimental?
Ajẹ́kùn fún ní sọ kábíyèsí ọba wọn níbàdàn ẹ̀jẹ̀.
Àwọn àmọ́ ní àwọn kan ti jẹ tiwọn o, àwa ló kẹjá jẹ tiwa o. Àwa sọ ní oyè agboolé wípé oyè ọba, oyè baálẹ̀, oyè mọ́gàjì.
Ọba wọn lọ.
Someone who wants to control the whole country, the affairs of the country.
Ẹ̀jẹ̀ lè lé.
Ebi wọ́n pàwọn èèyàn, ẹ wá yàwó kan sọ́tọ̀ ilé ẹ̀fẹ́ ra yacht, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run kẹ́ bẹ̀rù dájọ́.
Ọjà ìjà lè lé.
Àwọn senator náà láwọn fẹ́ ra mọ́tò.
Mo bá fẹ́ kí gbogbo ẹ̀yà ní sábà ti pátá pátápátá pátá.
This is an heartless man.
Ìgbàdá ìjábọ̀ ìṣẹ́ lọ. Á padà débi.
Owó tí a wá gbà láàrin 16 years, èyí tá a wá gbà láàrin oṣù 6 wá ju gbogbo owó tá a ti gbà ní 16 years lọ. Àwa ni ká ṣe sùúrù. Owó subsidy mo nìyẹn wọ̀?
Jẹ̀bi ọmọ ológo ọmọ kúrú lẹ́ o.
Owó subsidy mo lẹ kó yẹn sí?
Lẹ́bi jẹ́
Kò wá sí equipment kan tá a lè ní wọ́n implement tí wọ́n ṣe, wọ́n gbà sí yacht. Àwọn senator fẹ́ ra mọ́tò, ìyàwó ààrẹ fẹ́ pààrọ̀ gbogbo mọ́tò. Àwọn àfọwọ́ àwọn nǹkan rándanrandan tí ò ní túmọ̀ sí affairs àti economy orílẹ̀-èdè.
Bàbá mi olúwa.
Tá a bá wá wí tán, Yorùbá lọ̀nà ta Yorùbá, orí burúkú nìyẹn.
Bàbá kó àwọn màkì rẹ̀ o, àyà màrú.
Oúnjẹ ò ṣeé jẹ, mọ́tò ò ṣeé gbé jáde.
Ká ẹ máa kú ṣẹ́ bàbá mi jẹ kú jẹ.
Àwọn afọrí burúkú ṣayọ̀ ọyọ̀ lórí pé èèyàn wa ni, èèyàn wa ni, ayé àwọn èèyàn sì ń bàjẹ́, àwọn èèyàn ń dolòṣì.
Ó ní ayé.
Àwa ní ẹ̀yà wa ni, dandan ni kẹ́yà wa wà bẹ́ẹ̀ ká kú ni.
Yorùbá ti fi omi yóò ẹkú sẹ́. Gbogbo àdìjẹ́ bá fi pátápátá.
Àwa wà ń bẹ̀, gbogbo wa pátá, ìnira la fi ń lórí ayé. Kò sí bí ọmọ sóò tí yọ mọ́, ẹ ṣáà fún wọn lóúnjẹ kí wọ́n jẹun.
Pátápátá ìwà kí n ṣe.
Gbogbo wa wá padà sáyè ní òkè, gàrí làwọn lọ́sàn-án.
Nínú márùn-ún lárúgbó àkàbí kẹsà ojú
Bàbá wa wí tán, wọ́n ní Yorùbá lọ̀tá Yorùbá, Yorùbá orí burúkú lọ̀tá Yorùbá, àbí kẹ́ wá àkànṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Gbogbo ohun tẹ́jà wúlò padà tó ní lọ́wọ́. Yóò
Àsìkò tá a wà báyìí, ó dàbí pé gbogbo affairs kankan lórí ìṣèjọba yìí, ẹ padà débi mọ̀ lọ́tà ìjọba tá a lò lọ yìí o.
Èyí òwú sáwí ìgbé àná.
And I don't bloody care.
Adélàlẹ́ o, àyùrọ̀ àyùwọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́.
Kó má ṣe pé gbogbo nǹkan ẹyọ kọ̀ọ̀kan tí wọ́n bá ń ṣe nínú ìjọba yìí láwọn mójútó láwọn máa ṣàlàyé wípé kí lè ṣe rí báyìí.
Lọ́la àwọn onílẹ̀ tó dára sáyé. Lọ́lá orígun
A jẹ China lówó, a jẹ Germany lówó, a jẹ France lówó, a jẹ ilé ìfowópamọ́ àgbáyé lówó. Àwọn owó yẹn, who are those using it? What are you using it for? Báwo lẹ ṣe máa ní ẹgbàá 50 billion láti fi ra yacht?
16 tó ń bẹ tó gbogbo ayé bí.
Mo àtijẹ́ta mo rí kórílẹ̀-èdè yóò ní future.
Kó sábà yìí lórúkọ tí wọ́n fi ayé o.
Àwọn wo ló fẹ́ san owó yẹn? Àwọn wo ló fẹ́ san? How are you going to meet up to the standard we want to do something?
Orúkọ tí wọ́n pè wọ́ ọ̀fun. Ọmọdé kò ní mọ̀.
A lè ní ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ojú tí ọba bá ní kalẹ̀ kò ní tààrọ̀ ṣe pé.
Mẹ́ta lónìí ìlú kan gbọ́dọ̀ pa wálé òwe. Orúkọ àgbà kọ́kọ́ sàmọ́ náà yẹn kó sákágbó òkà tọ́lá yẹn.
Everything has been explored because people have been becoming more wiser every day. Ayé ìgbà kan ti kọjá, ẹjẹ́ àgbàbí òṣì.
Òṣèré ìlànà nínú ayé bí. Yorùbá lè sọ làwọn fẹ́.
Bọ́bá wá gbéwèé kan dọ́dọ̀ Senate wípé wọ́n fẹ́ yáwó lẹ́nu ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjọba láàrin oṣù 5 yìí, wọ́n ti gba owó tó ẹ̀mẹ́fà lówó tí ò ní kókó, ní owó tí ò sí pé nǹkan báyìí ni wọ́n fowó yẹn ṣe, láwọn owó ò sọ lẹ́nu. Wọ́n allocate owó láti fi ṣọ̀nà, wọ́n allocate owó wọ́n fẹ́ ra mọ́tò, wọ́n allocate owó wọ́n fẹ́ ra yacht. Supplementary budget, wọ́n tó máa lọ supplementary budget fún ni wípé bóyá àjàkálẹ̀ àrùn dédé ya wá lùlù, wípé ó yẹ ẹja tètè fi budget eléèkún. Ìyẹn ò ṣẹlẹ̀. Ẹ wá ṣe supplementary budget lórí ìrégbè èèyàn òkú kí wọ́n ní àjàkálẹ̀ àrùn wọnú ìlú àbí nǹkan kan ṣẹlẹ̀. Ẹ wá ṣe supplementary budget lórí pé ẹ fẹ́ ra yacht, ẹ fẹ́ ra mọ́tò. Ah, your mind no go touch ground. Àwa ti yáwó ju ìjọba tó ti bọ̀ látẹ̀yìnwá lọ láàrin oṣù 6. What are you using this money for? Who are you giving it to? Are this thing going to promote our economy? Is that yacht going to promote our economy? That 50 billion using buying yacht, ṣé kò ṣe tún refinery wa ṣe ni? Dangote Refinery that a lot of money has been implemented through back doors is not yet working. Àdẹ̀dákẹ́ ẹ ẹ̀yà wa ní ẹ̀yà wa ní. Ẹ wo, everything has collapsed already because I don't really know what you have to say. Ẹ kàn sọ gbogbo ìjọba yẹn ní ìjọba inú yàrá. And when we talk that, ẹ mo bọ̀, mo fẹ́ fún wa láwọn instances kan. Because when we are talking, mo bọ̀.
Orílẹ̀-èdè yìí jẹ́ orílẹ̀-èdè China ní $4.7 billion.
A jẹ orílẹ̀-èdè China ní $4.7 billion.
$7 billion. Orílẹ̀-èdè yìí jẹ́ orílẹ̀-èdè China ní $4.7 billion.
US$4.7 billion la jẹ China nìkan.
A jẹ Báńkì Àgbáyé ní $14 billion.
A jẹ Báńkì Àgbáyé ní $14 million US dollars. Who are those taking this money?
A jẹ orílẹ̀-èdè France ní $573 million.
A jẹ orílẹ̀-èdè France ní US$523 million.
Orílẹ̀-èdè Japan wà ńbẹ̀, Germany wà ńbẹ̀. A sì tún jẹ àwọn ilé-iṣẹ́ ayánilówó ìmíì tó tún wà létílé.
As at June 30th lọ́dún táwa yìí, táwọn ìjọba tuntun yìí bọ́ sípò, gbèsè tó wà nílẹ̀ jẹ́ 20.79 trillion.
30ọjọ́ oṣù kẹfà,
20.79 trillion. Ẹ lè bá mi type síbẹ̀, 20.79 trillion ní gbèsè tá a jẹ. Owó yẹn ti wá lọ di 82 láàrin oṣù mélòó?
Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, gbèsè tá jẹ ti wọ ₦87.38 trillion.
87. I made a mistake, not 82. 87, from 20 something to 87. You have collected the range of 50 something within how many months?
Trillion naira. Àwọn Nigerian Bureau of Statistics jẹ́ ká mọ̀ pé gbèsè wa ti lékún nílọ́po 75.27%. Ìdá kan nínú ìdá mẹ́rin ló kù tó máa fi wọ 100%. Nǹkan tó kàn ń ṣèyàn ní kàyéfì ni pé báwo ni gbèsè ìjọba tí ò tí ì póṣù 5 ṣe máa jadúrú gbèsè táwọn tó ń ṣèjọba fún 16 years yìí jẹ?
Ẹ já tuntun gbọ́ o.
Orílẹ̀-èdè yìí jẹ́ orílẹ̀-èdè China ní $4.7 billion. A jẹ Báǹkì Àgbáyé ní $14 billion. A jẹ orílẹ̀-èdè France ní $573 million. Orílẹ̀-èdè Japan wà ńbẹ̀, Germany wà ńbẹ̀. A sì tún jà àwọn ilé-iṣẹ́ ayánilówó ìmíì tó tún wà létílé. As at June 30th lọ́dún táwa yìí, táwọn ìjọba tuntun yìí bọ́ sípò, gbèsè tó wà nílẹ̀ jẹ́ 20.79 trillion.
30ọjọ́ oṣù kẹfà,
20.79 trillion. Trillion dollars, not naira. Trillion dollars. Who is going to pay? How are you going to pay?
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, gbèsè tá jẹ ti wọ ₦87.38 trillion. Àwọn Nigerian Bureau of Statistics jẹ́ ká mọ̀ pé gbèsè wa ti lékún nílọ́po 75.27%. Ìdá kan nínú ìdá mẹ́rin ló kù tó máa fi wọ 100%. Nǹkan tó kàn ń ṣèyàn ní kàyéfì ni pé báwo ni gbèsè ìjọba tí ò tí ì póṣù 5 ṣe máa jadúrú gbèsè táwọn tó ń ṣèjọba fún 16 years yìí jẹ?
Irú yàrá.
Orílẹ̀-èdè yìí jẹ́ orílẹ̀-èdè China ní $4.7 billion. A jẹ Báǹkì Àgbáyé ní $14 billion. A jẹ orílẹ̀-èdè France ní $573 million. Orílẹ̀-èdè Japan wà ńbẹ̀, Germany wà ńbẹ̀. A sì tún jà àwọn ilé-iṣẹ́ ayánilówó ìmíì tó tún wà létílé. As at June 30th lọ́dún táwa yìí, táwọn ìjọba tuntun yìí bọ́ sípò, gbèsè tó wà nílẹ̀ jẹ́ 20.79 trillion.
30ọjọ́ oṣù kẹfà,
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, gbèsè tá jẹ ti wọ ₦87.38 trillion.
Trillion, not billions. A tún ti kú omi àti wọ tree.
Àwọn Nigerian Bureau of Statistics jẹ́ ká mọ̀ pé gbèsè wa ti lékún nílọ́po 75.27%. Ìdá kan nínú ìdá mẹ́rin ló kù tó máa fi wọ 100%. Nǹkan tó kàn ń ṣèyàn ní kàyéfì ni pé báwo ni gbèsè ìjọba tí ò tí ì póṣù 5 ṣe máa jadúrú gbèsè táwọn tó ń ṣèjọba fún 16 years yìí jẹ? Nǹkan tó kàn orílẹ̀-èdè yìí jẹ́ orílẹ̀-èdè China ní 4.7.
Ìbéèrè tá a jọ bira wa náà ni wípé, are we running a government of the people or are we running a government of ourselves? Because we have freedom of speech. What is really happening in this country called Nigeria? We cook up ourselves.
And said we want to work together. What are the impact of becoming a Nigerian or a citizen of a Nigeria? Àwa sọ oyè ààrẹ dòye wípé èmi náà fẹ́ kàkọ́lẹ̀ pé mo ṣàrẹ rí. Tá a bá wá wí tán, wọ́n ní ẹni sùúrù. What are the benefits and impact you have gained in this government, present government? Wasting everything. Lagos State government said he reducted the money. He added that people should be paying 50%. Ọmọ àlè ọkọ̀ fáwọn èèyàn lójúmọ́ra, ó yá, ó yọ kúò. Báwo làwọn èèyàn ṣe fẹ́ survive? Èló lowó oṣù àwọn èèyàn? Èló làwọn èèyàn make per day? Àwa rí wípé àwọn tí wọ́n jápa gan, wọ́n wá tún ní làákà ìgbà wa ta wò pé ilé ọmọ kì í bọmọ lẹ́rù lọ, because we can never grow through debt. All this money ẹ kójọ kẹfì tún refinery wá ṣe níbi tẹ́ ẹ mọ̀ pé bẹ̀rẹ̀ ti lè rówó, ìbẹ̀rẹ̀ ti rówó, ẹ fi ra mọ́tò, ẹ fi ra yacht. Mo rí òpònú kan tó sọ̀rọ̀ tí ẹni ẹ ṣe president ò ní lo yacht ni. Kò dá kéèyàn jẹ́ illiterate. Àwọn òpònú asọyẹ presidency yìí pé ọ̀rẹ́ ọmọ ọ̀rẹ́ mi ló wà ń bẹ̀, ọ̀rẹ́ mi ló wà ń bẹ̀, asọ́ ni bàbá ọ̀rẹ́ mi ló wà ń bẹ̀. Àwa ṣetán, àní Tinubu ni, Tinubu ni, àwa ló kàn. Yorùbá ni ẹ jẹ́ kí Yorùbá ṣe. Ṣé Yorùbá ó pa wá tán ni? À ń jagun Haúsá Fúlàní, a ò tí ì rí ṣẹ́gun. Adébẹ̀tán, à ń fojoojúmọ́ yáwó. Àjẹ China lówó. How are we going to pay? Germany àjẹwọ́n lówó, France àjẹwọ́n lówó, Báńkì Àgbáyé àjẹwọ́n lówó. Àwa ń yáwó, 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 àwa ń gbẹ̀rù rura wa. Ìgbà wo lórílẹ̀‐èdè yóò ní padà parẹ́? Àwa ní resources and they are not valuable to us. Where are the golds? Àwọn ọmọ ẹlẹ́rọ wọn ń jẹ gúngún. Àwọn ọmọ onílé ọlọ́nà lọ ṣe storekeeper ní UK. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tẹ́rí tí wọ́n lọ sí UK yẹn, 90 ni wọ́n ṣe storekeeper wọ́n ṣe. Ìyà ń jà àwọn èèyàn. There is no shelter. Èèyàn mélòó ló lè lóhùn ló ń jẹ́ nulẹ̀? How much is in your bank account? And you are saying sentimental, ẹ̀yà wa ni, ẹ̀yà wa ni kí n kú. Bẹ́ẹ̀yàn bá ti wá rí owó bíi 4 million, 5 million tùjọ, ó believe pé kó kóhùn sá lọ ni. And it's true because there is no hope. Don't let us lie to ourselves. Who is there to do it? Is it Atiku? Is it Obi? Who is there to do it? Ọwọ́ subsidy tẹ́lẹ̀ yọ. What are the impact of the subsidy money you removed? What is the impact? À ń pè bí mọ́nú. Owó ebi tá a pa mọ́nú èèyàn kan náà dàfihàn. Senator are requesting for big cars. 30 30 million. And you said you are giving us hope.
Of debt. Where are the hopes? Gbogbo àwọn ọmọ tá à ń bí, kí ni ṣé wọn ní padà kó wá pé gbà tí àwọn bàbá alágbájá mọ́ wọn travel out, kí ló tẹ̀ mọ́ wa travel out? You can never make it. Èyí ò lè ṣe gbẹ, kò lè jẹ́ gbèsè kó mọ̀ ṣẹ̀ṣọ́. Gbèsè tó wà lọ́rùn orílẹ̀-èdè yìí, ó kọjá kà sí nǹkan. Ṣẹ́ni tẹ́ ẹ jẹ́ gbèsè ṣọ́wù ni ó jẹ́ kí owó tí ó ju tiẹ̀ lọ. We are disvalued every day. Up to date, dollar, $1 is equivalent to 1,000 plus. Ó ti fẹ́ wọ 2,000 níjọ́ ní because we are owing them. We are not producing anything. And we said our ethnicity. What is the ethnicity? What is the advantage of the ethnicity? Ọmọ èmi àti ẹ, wọ́n á jọ bú wa tàbí kí wọ́n jọ gbé wa ṣépè lọ́la. Bàbá Èkìtì, mo kì í sà. Ọmọ wa, ọlọ́wọ́ ní kí ó gbé wa ṣépè pé ìgbà tí bọ̀dá Kúnlé àti àbí Mr. Taju kọ́ àwọn ọmọ ẹ̀ travel out, kí ló dé tẹ̀ kó wa travel out? Because ibi tẹ́ ẹ fi wá sí àwa kò rí o. Owó school bus ọmọ kọ̀ọ̀kan, mo ń san 150 lówó school bus ọmọ kọ̀ọ̀kan. I have two kids, 300, and I can't blame them because they are going to buy fuel. Fuel is around 630 per litre. Àwọn sanwó school ọmọ, à ń san almost 600, 700 lórí ọmọ méjì. Ṣáyé yóò ní padà bàjẹ́. Where is the hope? À ń sọ wípé there is not any profitable something because you are not in control of everything. Everything has been bastardized right from the foundation. Those stupid people sat down there requesting for vehicles. The president also sat down there requesting for a yacht. 50 billion. Will that promote our economy? Is that our refinery? Is that the Ajaokuta? Is that our mineral resources you have to reproduce? No matter how bad things you are, 50 billion cannot do nothing less than two refineries, 50 billion US dollars. Set of sentimental people now sat down in the Senate requesting for a car. Àwọn olórí burúkú tí wọ́n ń jọjọ́ ọ̀la àwọn ọmọ wọn náà, wọ́n wà ní ẹ̀yà wa ní o, ipò president mọ̀ jẹ́ sentimental tẹ́gbọ́n. Àwa jẹ China lówó. China can colonize us anytime if they want to. Tomorrow, the bank of the World Bank can request for anything from us because we are also owing. Within short period of 5 months, láàrin oṣù 5, àti wá gbowó tó ti ju 16 years lọ. Ìkànnì lẹ́yìn náà. Are you running a government of your pocket?
Want to collect money for your wife to rebrand his office, to do his car, to organ. Ah, the senators are now allocating. Ah. Ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa di personal thought tèmi because I can't just sit down and be looking. I have my kids. You have your own kids. Let's sit down and think deeply. All these politicians can help us. They are all working for their pockets. A bag of rice is now 53, 54,000. A bag of rice. Semo, 10 kg is now 10K. Fuel is sold around 630, 650. Diesel is sold around 1,150, 1,002. Fuel, 1 liter, diesel. No matter the school you are sending your kids, your transportation to pick your kid will start from nothing less than 80, 100,000 per kid. Because the schools will also buy fuel. And we are saying we have hope. Where is the hope? Where is the hope? Why are you borrowing money? Let's be realistic. Kí ni ìdí tá a tún fi ń yáwó? Nígbà tẹ́ ẹ sọ pé ẹ yọ owó subsidy, owó subsidy yẹn, kí ni ohun tẹ́ ẹ fowó yẹn ṣe? You said you are saving a lot of money. Kí ni owó subsidy yẹn, kí lẹ fi ṣe? Owó subsidy tá a wò pé ká mọ̀ pé mọ́nú owó yẹn, kí lẹ fi yẹn ṣe? Ẹ fi ṣe refinery, ẹ fi yẹn ra mọ́tò fáwọn tẹ́ fẹ́ ra mọ́tò fún. Èmi ò rí nǹkan tẹ́ fi ṣe. Àwọn owó tẹ́ wá ń gbà yẹn, tẹ́ ń gbà yẹn, 50 billion, ṣé yacht lọ̀rọ̀ wá kàn? Agbẹ́ kan síbẹ̀, a ní gbogbo ìgbà nìyẹn travel ló lọ ń tọ́jú ara ẹ̀. Àtúwágbèmí síbẹ̀, àwọn kan buwó lówó ni. Àwa ti jẹ nothing less than 870 something billion US dollars, trillion. Let us play it again. Because I don't really understand.
Billion dollars. Orílẹ̀-èdè yìí jẹ́ orílẹ̀-èdè China ní $4.7 billion.
$4.7 billion la jẹ China.
A jẹ Báǹkì Àgbáyé ní $14 billion.
Báńkì Àgbáyé nìyẹn o.
A jẹ orílẹ̀-èdè France ní $573 million. Orílẹ̀-èdè Japan wà ńbẹ̀, Germany wà ńbẹ̀. A sì tún dá àwọn ilé-iṣẹ́ ayánilówó ìmíì tó tún wà létílé. As at June 30th lọ́dún táwa yìí, táwọn ìjọba tuntun yìí bọ́ sípò, gbèsè tó wà nílẹ̀ jẹ́ 20.79 trillion.
30 oṣù kẹfà,
20.79 trillion, 20.79 trillion ní gbèsè tó wà ńlẹ̀ tẹ́lẹ̀. Let's write it down. 20.79 trillion ní gbèsè tá a jẹ tẹ́lẹ̀ kíjọba tó.
Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, gbèsè tá jẹ́ ti wọ ₦87.38 trillion.
87 point.
Trillion naira. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, gbèsè tá jẹ́ ti wọ ₦87.38 trillion, trillion naira. Àwọn Nigerian Bureau of Statistics jẹ́ ká mọ̀ pé gbèsè wa ti lékún nílọ́po 75.27%. Ìdá kan nínú ìdá mẹ́rin ló kù tó máa fi wọ 100%. Nǹkan tó kàn ń ṣèyàn ní kàyéfì ni pé Báwo ni gbèsè ìjọba tí ò tí ì póṣù 5 ṣe máa jadúrú gbèsè táwọn tó ń ṣèjọba fún 16 years ń jẹ?
Orí ọ̀rọ̀ yẹn, ó wà annoying, ó wà annoying.
Orílẹ̀-èdè yìí jẹ.
Ẹ jẹ́ àgbàgbé pé Yorùbá nation or Biafra or something like that. To be realistic as a nation, let's forget the internal crisis we have between the ethnicity. Why will you be borrowing when we have a lot of mineral resources in our country? The Europe can't do without Africans. They can't do without Africans because they pack from us. And still yet, ọmọ ẹlẹ́ran wá ń jẹgungun, ọmọ aláṣọ wá ń wà kísà, ọmọ elépo wá ń jọ̀ fún, ọmọ oníyọ̀ wá ń jẹ̀tẹ́. Tá a bá wá ṣe tán, ẹ máa ní epo tiwa ló rọjú jù lágbàáyé o. Ṣé báyé wá ṣe rí lágbàáyé láyé tiwa rí? Who have more than enough petrol? The most kept of gold is UK, England. Àwọn ni wọ́n ní gold jù. Still years, they never found gold on their land. US have more than enough fuel, save underground for over 50 years. They never detected petrol on their land. We have it, and we never have for a single week that we saved. And you call this place a country. And you say people are running this country. And you say we have hope in this country. Who are those going to pay all those debts? What are the impacts? Àwa sọ ni wípé táwọn náà bá ṣe tán nìsín, àwọn ọ̀rọ̀ mi, àwọn Haúsá mi ò tún jáde wípé Yorùbá ti ṣe o, Haúsá ló tún kàn. Àwa sọ di oyè agboolé. Àwa sọ presidency asọdọ̀ oyè agboolé. Is this how you should be? Tá a bá ní kí Yíbò wá bẹ̀, Yíbò ló máa ti ṣe bịa nọmba yẹn mẹ́rin wòtẹ́ ego mọ̀ ọ́ sí ń sọ nwayọ nwayọ mba mba mba. Àwọn náà sì máa kówó. Báwùsá bá ti débẹ̀, yẹ zunanki yàgẹrẹ láfíà láwù wòláyé albarka. Àwọn náà sì máa kówó, wọ́n sì máa lọ fẹ̀ tó pàwà wípé àwọn làwọn wà bẹ̀. Tí Fúlàní bá wà ń bẹ̀, òun náà jẹ́ kí màlúù ó jẹ kó yóò ní káwọn Fúlàní wọn gbé mọ́ kọ́ mọ́ pààyàn wàá máa gbọ́ wòlìjẹ́m fúlọ̀ kágbọ̀. Àwọn náà sì máa ṣe nǹkan tó wù wọ́n lọ. Tọ́dọ̀ tẹ̀yà mi, fáàrí làwọn akọ́kọ́ máa ń náwó lé, bíi kálá fẹ́ ra yáàtì, bíi kálá fẹ́ ra ọkọ̀, bíi kálá fẹ́ ra gbádá. Fáàrí yìí náà ni fáàrí orí burúkú yìí náà ni. Yáàtì níbi táwọn èèyàn ti ro jẹjẹ. Àwọn èèyàn ń ta ilé, wọ́n ń ta ọ̀nà, wọ́n ń ta mọ́tò, ń tàkúta pé japa jẹ́ lọ fèsì ẹ̀ lọ́hùn. Àwa tá a wá dúró pé ẹja dúró kí gbogbo wọn máa kú òǹlé. Àwọn tó wá wà lọ́hùn fẹ́ lè máa fowó oúnjẹ ránṣẹ́ sí wa. A ní good roads, a ní good hospital, a sọ advantage ẹyọ kan tèmi àti ẹni lọ́dọ̀ ìjọba. Advantage ẹyọ kan tèmi àti ẹni lọ́dọ̀ ìjọba. Driver's license àfọwọ́gbà ni, àsanwó náà ni, passport wàá gbà ni. Kódà mo fẹ́ gba NIN, wàá sanwó ni kò lè tètè rí gbà.
Sọ nǹkan ẹyọ kan, ẹyọ kan kan mọ́ ẹyọ kan wá. I will call it a country. A fi nọ́mbà lẹ̀ láti jẹ́ káwọn èèyàn pè, nítorí tí mo bá ní kí n máa sọ ọ̀rọ̀, yóò kàn máa yóò máa gbóná ní orí èèyàn, yóò kàn fẹ́ sọ̀yàn di wèrè. Orí ìwọ tó ń fi owó oúnjẹ ránṣẹ́ síyàwó rẹ, 100,000 lóṣù tẹ́lẹ̀, lọ sọ di 200 o. 100,000 yóò ká nǹkan kan, kò sí wọ́n ṣe fẹ́ manage ẹ̀. Bóyá o wà ní abroad, o fi 100,000 ránṣẹ́ sí mọ́mì rẹ, kò sí wọ́n ṣe fẹ́ ná. Tó o bá tún kọ́ ọmọ tiwọn, owó yóò ká nǹkan kan. Àwọn yóò tiẹ̀ tí jẹ́ release. Hello sir. Ah, kí ló dé? Ah, kí wá ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ já máa pè, because this thing is going out of hands. Is going out of hands. Hello. Àbúyẹ ya wèrè ni. Ẹ pè mí lórí direct call, mi ò mọ tó ṣe lè. Nọ́mbà tá a máa pè sí 070. I don't know what is happening to these settings. 070, because everything has going out of hands and we have to talk. So I don't know who it might concern. Ara ń kan èmi. Ṣé ìjọba là ń ṣe? Ẹ wà á ní ẹ Yorùbá ló ń gbàjọba Yorùbá jẹ́. Ṣé mo lọ ń já náà mọ́ mọ́tò lẹ́nu ni, àbí mo lọ ń gbé mọ́? Ó ń bàjọba Yorùbá wò jẹ́, Yorùbá tó fẹ́ bà yé mi jẹ́. Nọ́mbà tá a máa pè sí ní 07086501722. Ẹ lè pè mí lórí direct call, mi ò mọ ohun tó ṣe WhatsApp call yìí. Jẹ́ n pe nọ́mbà yẹn padà fúnra mi. What is happening? Remove permission.
Tá a bá rẹ́ni tí ó fẹ́ pè, ẹ lè pè wọlé. Àkànbí, tá a bá rẹ́ni tó fẹ́ pè orí Nàìjíríà, gbogbo ẹni tó bá mọ̀nà tí ó lè fi ṣe nǹkan míì kó ṣe. No hope. Don't let us deceive ourselves. No hope, no hope at all, at all, at all, at all, at all. Ẹni tó bá dẹ̀ ní hope wà, let's come for a debate and let's discuss. Let's come for a debate. You can call me on your program and tell me we want to debate on something, there is hope. Let's debate. So we try to discuss. We are not fighting each other. We discuss to ourselves. Let's discuss. Ká sọ, ká jọ sọ opinions wa wípé ṣé orílẹ̀-èdè yìí ní o lọ́dọ̀ tiẹ̀ àti lọ́dọ̀ àwọn ọmọ rẹ àti lọ́dọ̀ gbogbo àwọn èèyàn, wípé ṣé orílẹ̀-èdè yìí ní o. Ìwọ̀n tó ṣe. Ìwọ̀n tó ṣe WhatsApp mi. Ẹ lè pè wọlé sórí 070, èmi pín nọ́mbà yẹn. Ẹ má bínú jàre, program alẹ́ yìí ó wà annoying, ó wà annoying, ó ń kàn yàn lára, ó ń kàn yàn lára, ó ń kàn yàn lára. Ẹ wá fi gbogbo ìgbésí ayé àwọn èèyàn yáwó tán lórí pé èèyàn wa ló wà ń bẹ̀. Èèyàn wo lèèyàn rẹ? Èèyàn wo lèèyàn rẹ? Sentimental la fi máa ṣe nǹkan lórílẹ̀‐èdè yìí. Mi ò sọ̀rọ̀ Yorùbá Nation, ara ní anybody. Bàbá ṣe tán wọn làwọn Yorùbá Nation, ọ̀rọ̀ Yorùbá Nation ni. Sọ̀rọ̀ Yorùbá Nation là ń bẹ́ sọ. Orílẹ̀-èdè dàrú tán, kò sẹ́ni tó lè jẹun, kò sẹ́ni tó lè sùn, kò sẹ́ni tó lè wo. Kí ló dé tí mi fẹ́ fún àwọn yìí fóònù nìyí o? Ẹ jẹ́ á pè wọlé sórí nọ́mbà tí mo pín síbẹ̀. Let's discuss and let us say our own opinions.
Ọmọ ẹ̀rù ẹ̀yà rẹ̀ o, ẹ̀yà rẹ̀ lé. Ilé lábọ̀ sí ọgbà ẹ̀dá ẹ̀yà rẹ̀ lé.
Àgàbí mo fẹ́ máa fèyí ṣe lọ.
Máa bí bàbá ní fún àlejò.
Ọ̀ nínú ọ̀rọ̀ ẹja tó lọ sí òde sàlẹ̀ omi, ànínú ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó lọ sí òde sàlẹ̀ odò.
Ẹ̀yà rẹ̀
Mo kàn fẹ́ jámọ̀ yìí pé kọ́ ọmọ wípé wọ́n ti forílẹ̀-èdè yìí yáwó tán.
Wálé.
Àtẹ̀kọ́ àtòró àti kọ̀kọ̀ àti gbangba wọ́n ti fi yáwó.
Ilé lábọ̀ sí ọgbà.
Owó tá a jẹ China, odidi owó ni. Owó tá a jẹ France ò ṣeé sọ.
Nínú tí àwọn alẹ́ lọ́rùn rẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀dá fún ìjà.
Fuel 680.
Àgbàdo tí àwọn alẹ́ lọ́rùn rẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀dá fún ìjà.
Bọ́ bá yá, bí wọ́n bá lọ́dún 4 tán, wá ní ọdún 4 ò ṣe fix Nàìjíríà, ká fáwọn lọ́dún 4 sí.
Lọ́kùnrin ẹ̀dá fún ìjà láti wálé. Ọmọ tuntun tó
À ń forí burúkú ṣayọ̀ ọyọ̀, gbogbo wa náà ti fẹ́ mọ ohun funfun.
Wálé. Bọ́lá sáyé kò ní pé wà lọ́rọ̀ lọ.
Ó dìgbà bá di kùjẹ́kùjẹ́ tá a lè sọ̀rọ̀ mọ́ láàmú ní orílẹ̀-èdè yìí ọ̀dà tí wọ́n fi gbé wa sí kòtò.
Ọjọ́ sí ṣe bí gbọ̀mọ̀gbọ̀mọ̀ là á gbọ́.
Ó
Bá gbé bàbá gbé bàbá gbórí ìdí ọba. Ó sì ní pé.
I want to fight corruption. I want to fight corruption. Ìyẹn gangan ló ṣe corruption jù.
Ẹni àlọ́ mẹ́rin lójú àgbà ni wọ́n ní sẹ́nu.
I will give you hope. Ìyẹn ló wá di hopeless.
Ẹni
Ẹni tí ó fún wa ní hope yóò sọ fún ẹ̀lì di ₦60 àbí ₦70.
àdáyà ìwálé.
Láwọn ọgbà hope mọ́ wà níbí. Orí rice yóò wá níbi 5,000 báàgì kan àbí 10,000. Láwọn ọgbà hope mọ́ wà níbí.
Gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀dá bàtà ìwálé ọmọ ilé.
Orí àwọn àrí pé dọ́là ó padà sí ₦20,000. Láwọn òpè á hope mọ́ wà ní $100 á di 20,000. Láwọn òpè á hope mọ́ wà níbí.
Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ṣé bí wóróworó yìí lẹ ti rò pé ní hope mọ́ tètè?
Gbogbo ẹ̀yin àbúrò lẹ́yìn mi ẹ̀dá kò ọjà dájú wáyé o. Ẹ wá gbọ́ wérewère lábẹ́lẹ̀ orin àgbà tí mo fẹ́.
Ojú tí ọba bá ní kalẹ̀ kò ní tàárọ̀ ṣe pé. Ṣáyé là ń lò yìí.
Olúwa ẹni òwe ńlá ní pa fún mi.
Àwọn èèyàn tó fẹ́ lọ Mọ́kà, Mọ́kà bíi 4.5 million. Nítorí dọ́là ni wọ́n fi change owó.
Olúwa gbọ́rọ̀ àgbọ̀.
Àwọn tó fẹ́ travel lọ bí wọ́n iye tí wọ́n fi wọ plane lọ UK. Ẹlòmíín ṣe travel ní 7 million, 10 million. Báwọn èèyàn ṣe ń náwó nìyẹn.
Ọjọ́ ọ̀pá mi ò lọ́gbà.
Wọ́n mọ̀ pé báwọn bá débẹ̀, àwọn sì lè ráǹfààní tó orílẹ̀-èdè yìí lọ.
Báwo ìyàwó máa lọ?
Ọkọ ń fìyàwó lẹ̀, ìyàwó ń fi ọkọ lẹ̀ pé bọ́ ọba lè mọ dókó mọ dókó, ìwọ ọkọ náà, bọ́ ọba lè fẹ́yàwó sọ̀hún fẹ́yà àní kásákàrà náà padà wá bá ọ.
Òkè lóko.
Ọkọ àtìyàwó tí wọ́n lè fira wọn tẹ́ sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò wá nítumọ̀ mọ́.
Wọ́n bá mi.
Ọkọ mọ̀ pé ìyàwó, ìyàwó náà mọ̀ pé ọkọ pé àwo èyìnbó mi ti dé o, èyìnbó mi ti dé o. À ń fi àgbèrè àti ṣìnà, a sì fi ń ṣayọ̀ ọyọ̀, à ń fi jìbìtì, jìbìtì ò nítumọ̀ kankan mọ́.
Bàbá ọmọ tó pọ̀.
Màmá gbọ́, ṣé olórí burúkú ìyàwó tó fẹ́ sọ̀rọ̀ yẹn ti dé? Bóyá ètè fún ẹni ìwé kó o divorce ẹ̀.
Wọ́n lè sọ.
Obìnrin tí ń gbà ní ìsìn wípé tẹ́ ẹ bá ti dọ̀wọ́ ètè wóbìnrin tẹ́ fẹ́ o.
Gbogbo owó ti yẹ.
Ọkùnrin gan máa pè ìyàwó ẹ̀ pé àṣọ òtí rẹ ni tó máa bẹ́ẹ̀ ṣèwé ni, ṣé òtí rẹ ni tó máa bẹ́ẹ̀ ṣèwé lọ́hùn yẹn ni ẹ à kí àwọn náà lè tètè máa bọ̀ tó mọ̀ ìgbà tí wọ́n ti kọ́kọ́ lọ. Iṣẹ́ ẹni tó fẹ́ bá ṣèwé yóò kàn máa fọwọ́ ra lẹ́yìn ni, kò ní nà ní nǹkan. That is the country we find ourselves.
Bí àwọn kan ní bábíìtì níbo ni wọ́n dúró sí.
Ọlọ́run má jẹ́ kí gbogbo wa ká padà sáyé Kútọ́nù tá a lọ ní kẹ̀kẹ́.
Lọ́wọ́ láyé ẹ̀.
Àwọn ọ̀kadà tó wọ́n ní tọ́tù nínú yẹn.
Yàrá ò gbọ́dọ̀ kúkà o, ẹ̀sìn ni wọ́n lè yí
Wọ́n kò sójú tí ń bẹ̀ mọ́. Ìwọ tó bá níbi lórí ọ̀kadà, kí mi tó bá wọ̀ kí mi, bọ́ bá lè kí mi sọjọ́ tí màá mọ gbé po fún táǹkì màá máa gbà á.
Ilé.
Ó wá níbi lórí ọ̀kadà wà òkè Mr. Wisdom, ẹ̀yìn náà kí ló tẹ̀ ń ọ̀kadà ìgbé mọ́tò jáde, mi ò lówó epo.
Gbogbo ọba
Ó lè pàdé mi lórí ọ̀kadà, kí mi dáadáa, kì í ṣe bànújẹ́, ayé mi ò bàjẹ́, ṣùgbọ́n kí mi ó ti yẹ.
Ikú tí kò pẹ̀lú òwe ńlá.
Kò sọ́dún tí kankan bẹ̀ mọ́.
Akékèké ayẹyẹ o. Ewúrẹ́ ló wò ṣe yá.
Ayé jáwọn ni àwọn èèyàn mọ̀ mí, ẹ jẹ́ àgbẹ̀ mọ́tò ibo bọ́ ọ bá rí mi lórí ọ̀kadà, ìjọ wo ló ti gbọ́ náwó?
Ẹ̀jẹ̀ rẹ̀.
Èèyàn mélòó ló ń ṣènáwó mọ́?
Ilé là wá ẹ̀jẹ̀ rẹ̀ lé. Ẹ̀dàkọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lé o. Mo bá
Àkànbí, a ò ní lọ́nà ọjà tó lọ tí òde sàlẹ̀ omi, àní lọ́nà kọ̀ọ̀kan tó lọ tí òde sàlẹ̀ odò. Àyìnlọ àyìnbọ̀ báyìí ń lọ́wọ́ yẹnu àtẹ̀fẹ́ lẹ́sẹ̀ ẹ̀tẹ̀ náà. Olúwa fáyé ni gbogbo ẹni tí ń fáyé ni wá lára.
Àti ìbàdí.
Ọlọ́run ni wọ́n lára, kó o sì jẹ́ kí wọ́n rí ààrẹ o.
Ọmọ Yorùbá ìlànà ìyá rẹ̀.
Wọ́n láwọn tó ní ayé lára lánàá tó ní lára ní gbogbo wọn lára.
Mo bá àdìgbà lọ́la ní ẹ̀yà rẹ̀ lé.
Àkànbí lèmi ń jẹ́ Mr Wisdom nílẹ̀kílẹ̀, hope is now hopeless.
Lé.
Brother Àlàbá, ẹ má bínú pé mi ò kí yín látàárọ̀, ara ló ń kan mí.
Ẹ̀sán lásán níbi Haúsá ti pera rẹ̀ lóbi wùlẹ̀ ẹ̀yà rẹ̀ lé. Kábíyèsí.
Gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ sì dàbí ọ̀lẹ.
Lọ́ba.
Brother Ayọ̀ọ́lá Sọ́là Kókẹ́yìn náà. Àkànbí àlérọ̀lẹ́ ó ti sú mi.
Èrò ẹ̀fẹ̀.
Ó bíyànjú wà lọ́yìn.
Kú tí ń pa àwọn ọmọ yìí lọ́wọ́ jẹ.
Tá a lè pè pé dákun sáré ṣe 50,000 sí mi tí ó rí.
Yàrá ilé o.
Tó o bá wá rí call ẹ̀, ó sì máa bà ọ́.
Ọjọ́ ìdáfẹ́ ìyá lè lé o.
Ṣáyé là ń lò yìí. Ayé lélẹ́yìí. Ẹ̀ mọ̀ jẹ́ àtàrà wa dey play.
Ìyá lè lé o.
Bí ọ̀rọ̀ Very Dark Man, you will learn, you will learn in the hard way, you will learn. We will all learn, we will learn.
Ìnira yìí pọ̀ lápọ̀jù.
Ó dàbọ̀ sà, ó dàbọ̀ mà, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Ọ̀nà oníbodè nígbò.